Part two ọ̀rọ̀ yìí ni gbogbo ẹ̀yin party yẹn, kí ló dé tẹ́ ẹ̀ parapọ̀ kẹ́yìn náà dẹyọ kan? Question ni o. Èmi ò rí àwọn èèyàn blame àwọn tó darapọ̀ tó lọ láwọn support bàbá Bọ́lá Ahmed Tinubu. Ẹ jẹ́ ká gbàgbé ìsọkúsọ. Oníkálukú ní opinion tiẹ̀, àmọ́ kí anybody má wá sínú Yorùbá Nation, ẹ má fi brain wa ta kite. Ẹ rí i pé kò sọ́nà ń bẹ̀ lẹ́sẹ̀ lọ bọ̀, ibi táyà ti rò pé kò sọ́nà, ọ̀nà máa wà ń bẹ̀. Mo gbọ́ tí bàbá Ayọ̀ Adébánjọ, bàbá yẹn pèdè kan, kò ń ṣe pé wọ́n kọ́ ń pépà. Ó ní tí Peter Obi ò bá win, no more Nigeria. Nǹkan táwa ń gbàdúrà nìyẹn. Bàbá, thank you very much for saying that. Àwọn ò fẹ́ kí Nàìjíríà wà tẹ́lẹ̀. Èmi mo sọ, mo tún tún sọ, mo lọ́mọ ẹni ò ní ṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ kí ẹ fi ilẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Ọmọ Yorùbá, ẹ máa filẹ̀kẹ̀, ẹ máa padà filẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì lẹ́kọ̀ọ́. Ẹni tó bá ní ọ̀rọ̀ Yorùbá Nation tí mò ń sọ, àbí bí ṣe ń sọ̀rọ̀ yìí pé ọ̀rọ̀ Yorùbá Nation ló yẹ kí n máa sọ ní period tá a wà yìí, orí olúwẹ̀ ti dàrú. No retreat, no surrender, no going back. It's true, I'm 99.9%. Mi ò lè padà láyé. Táwọn ó bá gbowó àti gbowó, tá a dẹ̀ máa dákẹ́, tá a dẹ̀ ní sọ̀rọ̀ mọ́. Náà ọmọ Ìgbò ti gbàgbára lẹ́kọ̀ọ́. Gbogbo nǹkan tẹ́ wá ń ṣe, mo ní tí a bá kò sí bẹ́ẹ̀ bá ń ṣe kọ́ láyé yìí, tá a bá kéré, nígbà tá a kéré, obìnrin méjì la máa ń fẹ́. Báwọn ọkùnrin méjì náà, àwọn obìnrin náà ṣe máa ń fẹ́ ọkùnrin méjì, wọ́n máa máa wò ó síra wọn ni. I talk about plan B, everyone, every one of you ask me to keep quiet. Ààrẹ dákẹ́, ó ládìí, ó látàn, ó ṣe gbá kan. Ẹ wo ọmọ Yorùbá, ẹ ti sùn, àmọ́ mo rí kódà pé ẹ ti ń jí báyìí. Ọ̀rọ̀ ti kọjá ọ̀rọ̀ wípé ẹ Òbí o, Àtíkù o, àbí bàbá Tinubu bọ̀. Èmi fi ń yé yín wípé ìgbà tí Yorùbá ò ti happen ní 2022, mo sọ fún gbogbo, mo ń sọ gbogbo ẹni tó bá máa bú mi, téèyàn bá ní pé mo làdí fa wàhálà tí nìyẹn bọ̀, ọ̀gá là wa lórí Yorùbá Nation yìí. Ẹ lè má káàtì, a lè má máa jáde fòròfòròfòrò ká máa búyàn, nítorí pé ibi tí wọ́n fi èmi sí, mo fẹ́ jókòó síbẹ̀. Mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ ìyàtọ̀ nínú ẹni tó ń pariwo àtẹni tó ń sọ̀rọ̀. Mo ní plan B, everyone yín, gbogbo yín bú mi náà. Ṣe plan B ò ṣẹlẹ̀ ń sìn? Yorùbá Nation, the best bet fún gbogbo ọmọ Yorùbá, ẹ lọ register kẹ wà ní under politics kan. Ẹ lọ register, ẹ jẹ́ ká ní party Yorùbá Nation. Ẹ wake up. Ẹ jẹ́ tá a bá dẹ̀ ní, ẹ jẹ́ ká lọ wé mọ́ party kan tó ti wà nílẹ̀ tẹ́lẹ̀, ká dúró lábẹ́ ẹ̀. Àṣírí ni mi fi bò, àṣírí ńlá ni mo gé fún yín yẹn. Ẹ jẹ́ ká lọ wé mọ́ party kan. Mo sọ̀rọ̀ kan gbà kan, àwọn kan ní nonsense ni mo ń sọ. Irú Sowore yẹn tó sọ pé òun sọmọ Yorùbá, kí ni nǹkan tó rí mú sìn? Sowore as a youth, ó láwọn student tó ń tẹ̀lé. Tí Sowore bá ní òkè now, mo fẹ́ lọ́ọ̀dì pọ̀ mọ́ Yorùbá Nation, a máa níbi tá a máa dé ní gbogbo ilẹ̀ Yorùbá wa. Tó bá di stage kan, àwa gangan la tó di pé àwa náà ti ní governor ní state kọ̀ọ̀kan. Ẹ wo bí Peter Obi ṣe jáde. Orí ọmọ Yorùbá ò tí ì ná lé, including me, torí ẹlòmíì máa fẹ́ dá padà fún mi. Orí wa ò tí ì pé, including me, nítorí pé torí wa bá pé ni, ọmọ Ìgbò ò ní wá fọ́ lálẹ́ nílùú bàbá wa. Ẹ wo ikò tán ń lò. Àwa táwa ti mọ ibi tọ́rọ̀ ń lọ ti pẹ́ bòtọ́rọ̀ wa yẹn, wọ́n fẹ́ gbó márùn létí wọn. A ti mọ ibi tọ́rọ̀ ń lọ ti pẹ́, a ti mọ̀. Àwọn ọmọ Ìgbò tó ń gbé gbá ogun nílùú wọn pé kí anybody má dìbò, nobody should try, nobody should vote in Biafra land, no vote in Biafra land, Biafra land. Bóyá màmá sọ nìyẹn, no vote in Biafra land. You vote in Biafra land, you die. We kill you, we kill your family, we kill your brother. Bóyá màmá sọ, no vote in Biafra land. Wọ́n vote in Biafra land, wọ́n wá recruit ara wọn, wá vote ní Yorùbá land. Ẹ wake up, ẹ̀yin ọmọ Yorùbá. Ah, ó dùn mí, Facebook kò jẹ́ ríbi ṣe live. Wọ́n block yálà ya àwọn olórí burúkú tó gbà sí Facebook tó jẹ́ ọmọ Yorùbá.
Any small thing báyìí, mi ì post naked picture o, ó fi mí lẹ̀, ó block mi for over a month. We need somebody tó máa bá ẹni tó ní Facebook gangan sọ̀rọ̀. Àwọn Nigerians tó lọ gbà sínú iṣẹ́ yẹn, they are very stupid. Tó bá yá, Facebook ò ní reign mọ́. Àwọn míì àbá lọ́bò míì, a máa lọ ṣe live wa. Àwọn tó ń gbé half naked, tó ń gbé ìdí, tó ń wọ pátá, wọ́n ẹ̀ block wọn. Mo dẹ̀ ń rí mo dẹ̀, ah, kí ni nǹkan tẹ́mi wá ṣe? Mo post kan kékeré, wọ́n block mi. Wọ́n ní kò bá standard àwọn whatever. Kò ní yẹ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ wà nídìí kíní yìí. Ọwọ́ tẹ fi ń tẹ kíní yìí, àkọ́tún máa mú yín lọ́wọ́ gbẹ̀yìn ni. Àti ìdébẹ̀ kékeré lẹ rí ń Jẹ̀bú o. Ṣe ti rí fídíò bí táwọn àwọn bàbá wa tó ti kó gbálẹ̀ láwọn àmì lọ́wọ́? Àti rí fídíò ẹ̀ tí ò ń ṣe fíìmù. Ẹ ti ṣí èrè. Àwa ń sọ̀rọ̀, wọn láwo ò mọ̀rọ̀ sọ. Àwa dẹ̀ mọ̀ páwa mọ̀rọ̀ sọ. Ọlọ́gbọ́n nìkan ló ń jókòó ti ọ̀rọ̀ tí ààrẹ Almaroof sọ. Òpònú òun wá sórí péjì mi. Àwọn òpònú tó ń wá, ẹ ti máa mọ̀ wọ́n, nítorí pé téèyàn bá sọ̀rọ̀, tí 100 people bá comment, tí comment tiẹ̀ bá yàtọ̀, ó yẹ kó forí rò ó before you comment. Kọ́kọ́ wo nǹkan táwọn èèyàn kọ. Àmọ́ Ìgbò ti plan ara wọn, wọn wá bára wọn jà mọ́, wọ́n wá pera wọn, wọ́n gba PVC, wọ́n wá vote Lagos State out ní APC. Ó yà mí lẹ́nu gan. Labour Party tí òun rẹ́nu mú, nítorí pé wọ́n cooperate ni. Kọ ẹ̀yin ò ní ever cooperate. Kàkà bẹ́ẹ̀ báyìí, ẹ máa bọ́ta, ẹ lọ join ní kinní míì. Ó máa fò láti APC, PDP, PDP to APC to Labour Party. Ṣó ti tán? Àwa wí tán, wọn ní káwa dákẹ́. Àwa máa dákẹ́ o. Àwa dẹ̀ máa sọ̀rọ̀ torí ẹ̀ lè lé wa lílẹ̀ bàbá wa. In as much tó sì yẹ pé Nàìjíríà ṣì ní wá tá àti ìtú. But èmi máa advice yín, last but not the least, ẹ jẹ́ ká wà ní referendum tí Yorùbá Nation ò bá possible. Ẹ jẹ́ ká lọ wá party. Ẹ jẹ́ kí Yorùbá Nation register, ká wá very strong person tó lè register party Yorùbá Nation fún wa, ká bẹ̀rẹ̀ ọ, ká lọ join party kan tí ò lẹ́nu rárá, ká gbé party yẹn dìde. Níbo lẹ wà? Níbo lẹ fọpọlọ sí, èèyàn ọmọ Yorùbá? Àwọn ọmọ Ìgbò wa ń gba Èkó mọ́ àwa lọ́wọ́. Ọmọ Ìgbò wa lọ wọ́n na flag Labour Party, wọ́n gun òkè ní Aláwùsá, wọ́n fi ń yé yín. Wàláì tàláì, bọ̀bọ̀ kan sọ̀rọ̀, wọ́n ní we are the leader of tomorrow. Ah, leader of tomorrow àti ń wo sísì níwájú o. Níbo la leader sí? Níbo la leader sí? Bọ̀bọ̀ yẹn sọ̀rọ̀, àwọn èèyàn rò pé orí ẹ̀ ò pé ni. Ó ní leader of tomorrow wa, agbèrò la fi ṣe. Leader of agbèrò la fi ṣe, onímọ́tò. Ẹrù ọ̀rọ̀ mi dáadáa o. Tó bá kọjú sí yín, ẹ ta. Tó bá kẹ̀yìn sí yín, ẹ ta. Tó bá kọ ẹ̀yin nìkan, kẹ́ ẹ dérò ara yín pa. Ó bá fi nonsense comment sábẹ́ comment mi, àrímú ẹnìyẹn kò sí lọ́nbẹ̀. Èmi ò ní sọ̀rọ̀ bẹ́ẹ̀ lọ. Ààrẹ Almaroof náà ni orúkọ mi, ò yí padà o. Orúkọ mi ò yí padà. Gbogbo ìgbà, ẹ follow mi lórí Facebook mi, ẹ follow mi lórí YouTube tí ẹ ní mo ti fẹ́ máa ṣe show. Òní da fún yàrá yà wọn Facebook, ó tẹ̀ ti rough. Follow me on my YouTube channel, Ààrẹ Almaroof TV. Anybody tẹ́ bá ti fẹ́ wò Ààrẹ Almaroof TV, any latest news tẹ́ bá gbọ́, go to Ààrẹ Almaroof TV lórí YouTube. Thank you. God bless you all. Bye.